Mo wá fẹ́ fà àkókò yìí yálé aláyélúwà His Royal Majesty mi Ọba Yísà Olúṣọlá Adéníyì mi Ọláníyàn Oríjà Joògùn àkọ́kọ́ aláyélúwà nílùú tìpókíà. Kábíyèsí, mo kí yín, ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé fún tọjọ́ bí ọba Àyìndé o. Ọdún 4 lórí àlefà, àdúpẹ́ Ọlọ́run ọba ètò ṣe fún wa àmọ́ lóore Àyìndé mi nílùú Ìpòkíà. Kábíyèsí, ọmọ Ìpòkíà mẹ́kùn, mo kí yín, ẹ̀mí ìyá ṣe púpọ̀, ọmọ sùn dẹ̀dẹ̀, ọmọ afatariwòrán, ọmọ olùpọ̀ láàjà ṣẹ́pọ̀, ọmọ anílẹ̀.